Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ìgbẹ́jọ́ ikú olórin ẹ̀mí Osinachi Nwachukwu tẹ̀síwájú lónìí, wo ohun tó ti ṣẹlẹ̀. Ìgbẹ́jọ́ tẹ̀síwájú lónìí ọjọ́ Ajé ogúnjọ́ oṣù kẹfà ọdún 2022 lórí ikú gbajúgbajà akọrin ẹ̀mí Osinachi Nwachukwu nílé-ẹjọ́ gíga nílùú Àbújá. Ẹnìkan lára àwọn ẹlẹ́rìí tó jẹ́rìí níwájú ilé-ẹjọ́ níbi ìgbẹ́jọ́ náà ni arábìnrin Caroline Madu tó jẹ́ ìyá olóògbé. Nígbà tó sọ̀rọ̀ níwájú onídàájọ́ Njideka Nwosu, ìyá Osinachi fi ẹ̀sùn kan ọkọ olóògbé Peter Nwachukwu pé ó dúnkookò láti pa Osinachi tí òun ìyá rẹ̀ bá ṣe àbẹ̀wò ní ilé òun. Gẹ́gẹ́ bí màmá náà ṣe sọ, oṣù kejìlá ọdún tó kọjá ni òun rí ọmọ òun kẹ́yìn níbi ìsìn ṣọ́ọ̀ṣì kan kó tóó di pé ó kú lọ́jọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2022. Bákan náà ni ìyá náà sọ pé láti ìgbà tí Peter ti fẹ́ ọmọ òun ni kò ti jẹ́ kó wá ẹbí rẹ̀ kankan mọ́ tàbí kí wọ́n wá a. Ó ní ọmọ òun kò wá òun wá sí ìlú Enugu rí, bẹ́ẹ̀ ni kò rẹ̀ kì í gbà á láàyè láti gbé ìpè òun lórí fóònù. Mo rántí àkókò kan tí ara mi kò yá tí àwọn èèyàn bẹ Peter pé kó jẹ́ kí wọ́n gba ìtọ́jú nílùú Àbújá. Mo lọ sílé ìjọsìn pẹ̀lú wọn ní ọjọ́ kan, níṣẹ́ ni Peter gbé ọkọ̀ kúrò lẹ́yìn ìsìn tó sì kó àwọn ọmọ rẹ̀ nìkan láì gbé èmi àti ìyàwó rẹ̀. Màmá Osinachi jẹ́rìí pé ẹbí òun ti fi ìgbà kan gbé Osinachi kúrò nílé Peter nítorí bó ṣe máa ń lù ú, àmọ́ olóògbé pinnu láti padà sílé rẹ̀ lẹ́yìn ọdún kan àti oṣù 3 nítorí pé ọkọ kó àwọn pásítọ̀ kan wá láti bẹ̀ ẹ́. Arákùnrin Madu ṣàlàyé pé nǹkan tí ọmọ òun sọ fún òun ni pé àìsàn ọgbẹ́ inú ló ń ṣe òun, àmọ́ ọkọ rẹ̀ sọ ṣáájú pé jẹjẹrẹ ọ̀nàfun ló pa á. Ó ní àwọn èèyàn tó kọ́kọ́ gbọ́ ikú ọmọ òun lórí ẹ̀rọ rédíò lọ́jọ́ kẹjọ oṣù kẹrin ló wá sílé òun láti kẹ́dùn. Ẹnu wọn ni mo ti gbọ́ pé ọmọ mi kú. Nígbà tó di bíi aago 8 alẹ́, Peter fi nọ́ńbà fóònù Osinachi pè mí pé ọmọ mi ti kú. Ó ní òun rán Peter létí ìlérí tó ṣe wí pé tí Osinachi kò bá kúrò ní ilé òun ní ààyè, yóò kúrò nílé òun ló kù. Kí ni ó ti ṣẹlẹ̀ sẹ́yìn? Gbogbo ẹ̀ la ó gbọ́ lónìí. Arábìnrin Osinachi tí àwo orin Ekwueme tan ìràwọ̀ rẹ̀ kárí ayé jáde láyé lọ́jọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2022 lẹ́yìn tí wọ́n ní ó ní ọgbẹ́ inú lọ́kàn àyà rẹ̀ nítorí ìyà àti lílù lọ́wọ́ ọkọ rẹ̀. Ẹni ọdún 42 ni arábìnrin Osinachi náà. Onírúurú ẹ̀sùn làwọn mọ̀lẹ́bí arábìnrin yìí pẹ̀lú àwọn ọmọ àti àwọn tó sún mọ́ fi kan ọkọ rẹ̀ pé lílù bíi bàrà ní máa ń lu akọrin ẹ̀mí náà láti ìgbà tí wọ́n ti fẹ́ra wọn.
Èyí ti fa ọ̀pọ̀ awuyewuye lórílẹ̀-èdè Nàìjíríà lórí ìwà ìfìyàjẹ ọkọ tàbí aya ẹni. Àwọn ọlọ́pàá fi páńpẹ́ òfin mú Peter Nwachukwu, ọkọ arábìnrin Ẹ̀mí náà tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí lọ́gán lára èyí tí ṣíṣe àyẹ̀wò ikú rẹ̀ ní ìlànà ìṣègùn òyìnbó ti jẹyọ. Ẹ̀sùn onígun 23 tí wọ́n fi kan Peter ni pé òun ló ṣokùnfà ikú ìyàwó rẹ̀ Osinachi lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ lílù bíi bàrà. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.